Ṣe rí, mo kí everybody o, mo kí gbogbo ilé. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí nípa ọ̀rọ̀ Tani Ọlọ́run yìí, ìwà tí àwọn mùsùlùmí ń wù, àwọn alákatakítí yìí, ìwà tó ń wù, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún èèyàn. Ẹ má ká parọ́, a kàn ń ṣẹ́nu po, a kàn ń dákẹ́. Mo ń wo fídíò kan tán gbé Tani Ọlọ́run lọ sí ilé ẹjọ́ magistrate, tán náà ti gba bail ẹ̀. So wọ́n wá interview Tani Ọlọ́run, interview, I mean, sorry, wọ́n interview lọ́ọ̀yà Tani Ọlọ́run. Máa nǹkan ó wá interview lọ́ọ̀yà Olóbì, ó ṣà ń ti ọ̀rọ̀ sí lọ́ọ̀yà Tani Ọlọ́run, lọ́ọ̀yà Olóbì, ó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu, ó fẹ́ kí lọ́ọ̀yà Olóbì kó sọ̀rọ̀. Lọ́ọ̀yà Olóbì wá ń sọ, ó tì í sí lọ́ọ̀yà Olóbì lẹ́nu pé kí àmọ̀ràn wo ni lọ́ọ̀yà Olóbì ní fún àwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn gan ló ń dá wàhálà kún. Well, lọ́ọ̀yà Olóbì náà wá fèsì, ó ní ẹ pé àwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé ó dà pé àwọn náà ló ń rú, ló ń da epo sí kíní, ló ń ta epo sí nǹkan kan, pé àìmọye nǹkan tó jó nǹkan ti rí personally, tó nǹkan ti experience ní family òun. Ó ní ó dà pé ó ní àwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ẹ̀gan ni ò tún jẹ́ kọ́rọ̀ yìí kó tètè níyànjú láti ẹjọ́ ẹ̀. Irọ́ ni gbogbo yẹn. Number one náà, kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kọ́kọ́ sọ fún yín. Ọ̀bùn ó rí ikú ọkọ tìrọ̀ mọ́, ó látọjọ́ tọkọ òun ti kú, òun ò fomi kanra. Ta ni ò mọ̀ pé ọ̀bùn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìwà inú yín gangan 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 nìyẹn. In tó bá wà nínú ọlọ́tí, òun ni ọtí máa ń pamọ́. Ìwà inú yín gangan, ìwà ìnífẹ̀ẹ́, ìwà ìpáǹle, ìwà ìlẹ́mìí ìdáríjì, òun ló wà nínú yín. Ìwà tẹ́ ń wù, òun gangan nìyẹn. Àfẹ́ sọ̀rọ̀, àfẹ́ sọ̀rọ̀ torí àwọn mùsùlùmí tán jẹ́ òótọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ní mùsùlùmí tó ṣẹ̀ mí, mo ti ní Kìrìsìtẹ́nì tó ṣẹ̀ mí, mo ti ní mùsùlùmí tó ṣe mí lóore, mo ti rí Kìrìsìtẹ́nì tó ṣe mí lóore. Ìyẹn ò ní jẹ́ kí n torí pé mùsùlùmí tó ṣẹ̀ mí yẹn kí n wá condemn gbogbo mùsùlùmí, tàbí Kìrìsìtẹ́nì tó ṣẹ̀ mí yẹn kí n wá condemn gbogbo Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe. A nítorí pé nǹkan kan ó wọ́ àbó ṣe kinní kan, káwá generalize case yẹn. Ìyà ìbànújẹ́ ńlá ló jẹ́. Mo ti ní Muslim tó ṣe dáadáa sí mi. Ẹ́ a ní Muslim nínú ẹbí, a ní mùsùlùmí nínú ará, a ní mùsùlùmí nínú ọ̀rẹ́, a ní mùsùlùmí ní everywhere. Ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló dàbẹ́ ní wípé ẹ ní ìfẹ́, wọn ò nífẹ̀ẹ́. Honestly, ìbànújẹ́ ńlá ló jẹ́ ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu lọ́yà Olóbì wípé ẹ àwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ni ò jẹ́ kínní. Ńgbà tá a dákẹ́ ńkọ́, tá a sọ̀rọ̀? Torí èmi látìgbà tán ti mú Tani Ọlọ́run, mo ti ní pé ojoojúmọ́ màá máa ṣe program ọ̀tí tán bá free Tani Ọlọ́run bẹ́ẹ̀ tí ńgbà tán ti wá ń dì mọ́yàn, tán ń lọ mọ́ àwọn èèyàn lẹ́sẹ̀, òkè àdákẹ́, àwọn èèyàn dákẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dákẹ́, mi sọ̀rọ̀ nípa Tani Ọlọ́run mọ́. Tẹ́pọ̀ àwọn kan á tún máa pè mí pé àrí lórí íńtánẹ́ẹ̀tì ni àrí lórí. No, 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 no. Nígbà tó kì í ṣe pólú ẹ ò ní nǹkan tó fẹ́ ṣe ẹ́, ìǹtẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ṣe. Wọ́n ti bẹ̀ yín, wọ́n ti appeal, wọ́n ti ṣe gbọ́, wọ́n ti ṣe ẹ̀ tí ì fi sílẹ̀. Yín tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe. Ẹ má máa lọ mọ́ àwọn èèyàn lẹ́sẹ̀. Àwa ti kúrò ní àwọn tẹ́lẹ̀ máa brainwash, tẹ́lẹ̀ máa fi irọ́ ó ṣe kíní. Àwọn èèyàn ti lajú. Ẹ má máa rò pé ọpọlọ wọn dọ́bà bí ọpọlọ àwọn kan ṣe dọ́bà. Ẹ má máa rò, ẹ má máa ro, ẹ má máa fi irọ́, ẹ má máa tàn fi ẹ̀kọ́ tanná fún wa mọ́. Tẹ́ ẹ bá fẹ́ filẹ̀, filẹ̀. Tófin bá ní kán filẹ̀, kán filẹ̀. Tófin bá ní kán má filẹ̀, ẹ lọ jẹ́ kẹ́ pa kẹ́ sún jẹ. Ojú òtí yín. Ẹ lọ́ọ̀yà Olóbì wa ń sọ wípé tó nǹkan ọkọ̀ pa ti rí tí family òun ti experience pé kò ṣeé fẹnu sọ. Excuse me. Lọ́ọ̀yà Olóbì wa ń sọ wípé ìyàwó òun gan, kódà wọ́n lọ bìkan tó ń fẹ́ gba net, mosquito net tó ń pín fún yàn, tó ń pín fún wọn. Ìyàwó òun fẹ́ gba mosquito net. Nígbà tí wọ́n máa kọ orúkọ, tó bá ti gba mosquito net yẹn, wọ́n á kọ orúkọ lẹ̀. Nígbà tó máa kọ orúkọ, tíyàwó máa kọ orúkọ, wọ́n wá rí Olóbì. Wọ́n á sọ pé, "Ah, ah, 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 Olóbì wo ni tí ń ṣèṣe lọ́ọ̀yà Olóbì tó ń defend ẹni tó ń tako Islam?" Kábíyèsí Ọlọ́run ìyanu. Ẹ́ wọ́n wá gba mosquito net yẹn lẹ̀ lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì. Wọ́n wá gba mosquito net yẹn lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì.
Pé ọkọ ẹ̀ lọ́ọ̀yà ni o, òun ló ń defend Tani Ọlọ́run tó ń tako Islam. Kábíyèsí Ọlọ́run ìyanu. So kí mosquito jẹ àwọn family àwọn ọmọ lọ́ọ̀yà Olóbì, kí mosquito kò jẹ wọ́n kán ní malaria, kán kú dànù, àbí? Ṣé ìfẹ́ nìyẹn? Ṣé ìfẹ́ nìyẹn? Ṣé yẹn bójú mu? Ẹ máa bira yín léèrè tó tẹ bá ń ṣe nǹkan, tẹ bá ń hùwà, ẹ máa máa hùwà bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ́ni ilé ayé. Ẹ máa hùwà bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ gbọ́n jù. Ẹ máa máa hùwà bẹ́ẹ̀ ni pé ẹlòmíì wọn lè analyse ìwà tẹ wù. Ṣé nǹkan tó ń kọ́ yín nílé kéwú nìyẹn? Ẹ wá ti torí pé lọ́ọ̀yà Olóbì ó jẹ́ counsel fún Tani Ọlọ́run, ẹ wá gba mosquito net tẹ fún ìyàwó ẹ̀, ẹ wá gbà lọ́wọ́ ẹ̀, ẹni pé torí pé ọkọ ẹ̀ òun ló ń defend Tani Ọlọ́run ní court. Ọlọ́run ọba ìyanu, Christian kankan ò ní ṣe báyẹn. Christian kankan kò ní ṣe báyẹn. Àwọn Buddhist nílùú ta wà yìí, àwọn Buddhist wọn ò ní ṣe báyẹn. Wọ́n ní ìfẹ́ jù yín lọ. Ẹ jẹ́ ká bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó wùwà yẹn, tó gba mosquito net yẹn padà, ó yẹ kán arrest ẹ̀. Àyàfi tó bá yẹ pé mosquito net yẹn, àwọn mosque ló kó fún wọn kán fún àwọn ará ìlú. Àyàfi tó bá yẹ pé mosquito net yẹn, mọ́ṣáláṣí kan ló kó fún àwọn ará ìlú. Àyàfi tó bá yẹ pé àwọn mosquito net yẹn tó ń gbà padà lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì yẹn, tó bá yẹ pé mosquito net yẹn tó yẹ pé Saudi Arabia ló ti wá, ó tán. Torí mùsùlùmí náà, mùsùlùmí ni, ẹ máa kó nǹkan yín lọ, ẹ máa kó nǹkan yín lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé mosquito net yẹn ti ìjọba ni, tó bá yẹ pé ti ìjọba ni, tàbí tó bá yẹ pé ti UNICEF ni, tàbí tó bá yẹ pé ti àtọ̀dọ̀ World Health Organization ló ti wá, àbí tó bá yẹ pé àtọwọ́ àwọn philanthropists kan ni tó wọn fi tẹ̀sí kankan ṣe pé kán pín fún everybody, ó yẹ kán arrest àwọn people yẹn. Àwọn tó ń ba ìlú gangan jẹ́ nìyẹn. Nàìjíríà ò lè lọ wájú pẹ̀lú gbogbo ìwà pálapàla yìí. Nàìjíríà ò lè lọ iwájú pẹ̀lú ìwà pálapàla yìí. Ẹ máa máa bú Tinubu, Tinubu, Tinubu. Ṣé gbogbo ibi ní igbó? Ṣé Tinubu máa lọ sí everywhere? Ṣebí Tinubu máa yan àwọn èèyàn kán lọ pín palliative, kán lọ ṣe gbá, kán lọ ṣàwo? Ṣé Tinubu máa lọ síbẹ̀? Ṣé ó lè kárí gbogbo about 700 local government tó wà ní Nàìjíríà? Ṣé Tinubu lè lọ bẹ̀ káàkiri kó lọ máa supervise bọ́n ṣe ń distribute àwọn palliative àbáwọn nǹkan tó bá fún wọn? Àwọn èèyàn náà ni ẹ̀yin èèyàn ní náà lẹ́ ń bà ló jẹ́. Ẹ̀yin èèyàn lẹ́ẹ̀ tí jẹ́ kí Nàìjíríà lọ wájú. Kì í ṣe Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà, ṣùgbọ́n ẹ̀yin èèyàn lẹ́ ń ṣe ìwà ẹ̀sìn, lẹ́ ń ṣe yamayama. Ṣé n tó ń kọ́ yín ní mọ́ṣáláṣí lélẹ́yìí? So kí mosquito jẹ àwọn ọmọ lọ́ọ̀yà Olóbì, kí mosquito jẹ wọ́n kán ní malaria, ẹ kán kú dànù torí pé lọ́ọ̀yà Olóbì ó ń defend Tani Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run yanu, kábíyèsí Ọlọ́run yanu. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Báwo la ṣe ń ronú ẹ? The Christians are delivering people, but the Muslims are imprisoning people. Christians are delivering people, they are doing deliverance, but you are imprisoning people. Ẹ máa máa arrest yàn, ẹ máa máa threaten yàn, ẹ fẹ́ arrest yàn, ẹ fẹ́ sàsí wọn, ẹ fẹ́ pa wọn, ẹ fẹ́ ihun tó wà nù yín ni láti pa Tani Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ẹ̀yin náà lẹ máa ń bẹ̀rẹ̀ kínní yìí. Ẹ̀yin lẹ máa ń bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ máa ń bẹ̀rẹ̀ yánmọ́yánmọ́ táwọn èèyàn ní sọ̀rọ̀. Irú èyí tí mo jáde tí mo sọ̀rọ̀ nísìnyìí, ṣé mo sọ irú ẹ̀ tẹ́lẹ̀ lánàá? Ṣé mo kọ́kọ́ jáde kí n analyse ẹ̀ báyìí? Ìgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ lèmi tún fi jáde tí mo fi wá sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀, lẹ́kọ́ máa bẹ̀rẹ̀ everywhere all over the world. Ẹ̀yin lẹ́kọ́ máa bẹ̀rẹ̀. Ẹ wo Hamas, tí àwọn Palestinian Hamas, ẹ wo nǹkan tó ń ṣe fún àwọn Israeli ní on the 7th of October, oṣù 2023. Today is 31st of October. On the 7th of October 2023, ẹ wo bí Hamas wọ́n ṣe lọ sí Kibbutz, wọ́n ṣe lọ sí music festival yẹn, tó ṣe pa almost 260 people ní music festival ní Israel. Ẹ wò wọ́n ṣe pa wọ́n dànù. Ìyẹn ò wá tẹ́ wọn lọ́rùn, wọ́n tún wá lo hang gliding, wọ́n fi fò wọlé, wọ́n lọ yìnbọn pa àwọn èèyàn, àwọn ọmọ Israeli, àwọn civilians tó ń sùn nínú ilé wọn, wọ́n lọ yìnbọn pa wọ́n. Ẹ sọ̀rọ̀. Wọ́n pa aláboyún, wọ́n la ikùn ẹ̀, wọ́n gbé ọmọ ẹ̀ jáde, wọ́n tún dúlúbù aláboyún, wọ́n dẹ̀ ń pariwo "Allahu Akbar, Allahu Akbar." They killed the baby in the womb of that woman after bringing the baby out. Ẹ sọ̀rọ̀. Nísìnyí báyìí, Israel wá ń retaliate, lè wá bẹ̀ sí pariwo, àbòsí ló máa pa yín, àbòsí, àbòsí ló máa pa yín.
Àbòsí ló máa pa yín. A ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. A ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. Ẹ fẹ́ ká sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀dẹ̀ ń wùwà tá a máa fi sọ̀rọ̀. Okay, now, lọ́ọ̀yà Olóbì ó ní wípé ó kọ́kọ́ bá àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì tán láwọn ní supporter Ọlọ́run ẹ̀ Tani Ọlọ́run, ó kọ́ bá wọn wí. Okay, àgbọ́ àgbọ́, ṣèbí nǹkan tẹ̀ sọ lè torí ẹ̀ lẹ́ẹ̀fẹ́ fífi ilẹ̀ ẹ lọ sún jẹ́ ńgbà yẹn. Yín tó wà nù yín láti ní láti pa Tani Ọlọ́run, kẹjẹ ká gbọ́. Yín tó wà nù yín ní láti pa Tani Ọlọ́run. Yín tó wà nù yín ní pé kẹ́ ẹ pa Tani Ọlọ́run. Yín tó wà nù yín ní pé fẹ́ pa Tani Ọlọ́run. Ẹ wo bó ṣe rúkọ eégún, ẹ dọwọ́ bojú. Ṣé ìfẹ́ nìyẹn? Christian mélòó lẹ ti rí tó ti wúru wà yẹn? Pastor mélòó ló ti wú irú wà yẹn? Ẹ point síta kárí. No, ọ̀rọ̀ dójú ẹ̀. Èmi tèmi tí bá ń dákẹ́, tí bá ń dákẹ́, mo kàn ń dákẹ́, mo kàn ń dákẹ́. Lómi àná òun mú ẹ̀rí kìíní kan wá, òun mú ẹ̀rí kìíní kan wá, màá kàn dákẹ́. À ní gbogbo eléyìí torí àwọn èèyàn wa, àwọn ọ̀rẹ́ wa, gbogbo wọn kí tó kàn náà fẹ́ máa sọ. Bẹ̀tẹ̀ tí ń ti ọwọ́ bọ̀ wá lẹ́nu, ẹ ti ń ti ọwọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ fẹ́ ká máa sọ àwọn àṣìṣe náà nínú Islam, bẹ́ẹ̀ tí ẹ ti ń kọ́, ẹ ti ń ti ọwọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ ti fẹ́ ká máa sọ̀rọ̀ nípa Quran chapter 4 verse 34, Quran chapter 4 verse 24, Quran chapter Suha Sahih Al-Bukhari 33:37. Ẹ ti fẹ́ ká máa sọ nípa Quran chapter 5. Ẹ ti fẹ́ ká máa sọ nípa Quran 34, Quran 24. Ẹ ti fẹ́ ká máa sọ àwọn nǹkan tó wà ń bẹ̀, ká máa sọ àwọn nǹkan tó wà ń bẹ̀. Ẹ ti ń ti ọwọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ wá gba lọ́yà Olóbì wá ní pé wọ́n gba mosquito net yẹn kúrò lọ́wọ́ ìyàwó òun, pé torí pé wọ́n ní pé òun ọkọ ẹ̀ ló ń defend Tani Ọlọ́run, ẹni tó ń tako Islam. Kábà Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu ní ìlú Ọ̀fà. Ẹ ṣé irú nǹkan báyẹn bójú mu? Àwọn mosquito net yẹn, ibo ló ti wá? Ṣé mọ́ṣáláṣí ló ti wá? Ṣé wọ́n ní Christian, ṣé wọ́n ní Muslim nìkan nìkan pé àwọn mosquito net yẹn fún ni? Ṣé wọ́n ní pé Christian nìkan nìkan pé àwọn mosquito net yẹn fún ni? Ṣé wọ́n ní pé oníṣẹ̀ṣe nìkan nìkan pé àwọn mosquito net yẹn fún ni? Ṣé àwọn mùsùlùmí ló kó mosquito net yẹn sílẹ̀? Yìí tí mo fẹ́ mọ̀ nìyẹn. Tó yẹ pé mùsùlùmí ni, kò sẹ́jọ́ nú. Mùsùlùmí náà ni, ẹran bàbá náà ni, kó lọ máa jẹ oko bàbá. Tó yẹ pé mùsùlùmí ló ní, àwọn mùsùlùmí ló ní mosquito net yẹn, kò sí problem. Bẹ́ẹ̀ tó yẹ pé ìjọba ló ní mosquito net, ìjọba tó yẹ pé secular state, secular country ní ìlú Nàìjíríà, tó yẹ pé ìjọba ló kó mosquito net sílẹ̀, excuse me, pé kí wọ́n pín fún àwọn ará ìlú. Tó bá yẹ pé UNICEF ló kó mosquito net yẹn sílẹ̀, tàbí pé àwọn mosquito net yẹn wá lára àwọn program tá à ń gbọ́, àwọn international non-organization committee body, sorry, non-governmental organization, àwọn NGO, tó yẹ pé àwọn ló kó àwọn mosquito net yẹn sílẹ̀, tó yẹ pé UNICEF ni ó kó mosquito net yẹn sílẹ̀, tàbí tó yẹ pé ìjọba Nàìjíríà ló kó mosquito net yẹn sílẹ̀, tó yẹ pé owó tax wa, owó tax wa, owó epo wa náà fi ra àwọn mosquito net yẹn, tó wá ní kán pín fún àwọn ará ìlú, tẹ́yìn kó wá ń sọ wípé torí pé lọ́ọ̀yà Olóbì ó ń defend Tani Ọlọ́run tó ń tako Islam, tẹ́ wá ní pé ẹ tẹ́ wá gba mosquito net yẹn padà lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì yẹn, ẹni bí ní yín, ó dẹ̀ kán mú yín, kán arrest yín. Ẹ̀sìn ti dà yín lọ́pọlọ rú. Ẹ̀sìn wèrè ti dà yín lọ́pọlọ rú. It's about time we start talking about this religion problem. Ẹ̀sìn wèrè ti dà yín lọ́pọlọ rú, orí yín ò pé. Ẹ máa máa wà bí wèrè, ẹ máa máa wà bí àwọn barbarians, ẹ máa máa wà bí àwọn savage, ẹ máa máa wà bí ìran savage. Ẹ̀sìn ti dà yín lọ́pọlọ rú. Ẹ wá kó mosquito net yẹn, ẹ wá kó fún ìyàwó lọ́ọ̀yà Olóbì torí pé ó ń defend Tani Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run yanu. Ṣé tí o bá lọ sí hospital, tí o bá lọ sí hospital tó ti sick, tó fẹ́ kú, kán fẹ́ fún ẹ lábẹ́rẹ́, kó wá jẹ́ ìyàwó Malam Yusuf Adépọ̀jù tó ń tako Christianity, tó ń pe Jésù Kristi lólè alágbàdo, tí kò dẹ̀ mọ̀ pé Jésù ò jalè, òun àti Ustaz Jamiu Adégúnwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó tẹ́ bá wá jẹ́ ìyàwó àwọn ustaz yìí tó ń condemn Christianity, kẹ́ wá sick tàbí kẹ́ ní accident, Ọlọ́run ní jẹ́ ká rí o, kọ́ wá gbé yín lọ sí hospital, kẹ́ wà ní emergency, kó wá yẹ pé nọ́ọ̀sì tó máa fún yín lábẹ́rẹ́ tàbí dókítà tó máa dóòlà ẹ̀mí yín kó wá jẹ́ Christian, kó wá gbọ́ orúkọ yín, Kó wá sọ pé, ah, ìyàwó Ustaz Jamiu Adégúnwà tó pe Jésù Kristi ní olè alágbàdo, tàbí ìyàwó Ustaz, sorry, Jamiu Adégúnwà náà pe Jésù Kristi lólè alágbàdo náà, tàbí ìyàwó Malam Yusuf Adépọ̀jù of Akadip tó pe Jésù Kristi lólè alágbàdo, tàbí ìyàwó Adégúnwà, Jamiu Adégúnwà, tàbí àbúrò ẹ̀, tàbí aráalé ẹ̀ tó ń pe Jésù Kristi ní olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, tó ń tako Christianity. Tó bá yẹ pé family wọn ló l'accident, tó wá gbé wá, wọ́n gbé wọn wá hospital, tó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, tó fẹ́ fún wọn lábẹ́rẹ́, tó fẹ́ treat wọn, ṣé kí doctor tàbí àwọn tó fẹ́ rescue wọn, tó dẹ̀ mọ̀ nípa ẹ̀ bó ṣe máa dóòlà ẹ̀mí wọn, kó wá sọ pé òun ò ní ṣe torí pé ọkọ wọn tàbí bàbá wọn ó ń tako Christianity? Báwo ló ṣe máa rí? Báwo ló ṣe máa rí tẹ́ bá gbọ́rù yẹn? Ẹ̀yin people yẹ ẹ ní làákàyè o. Ọlọ́run bá ń gbọ́, ẹ̀sìn ti pa ọpọlọ yín rẹ́. Ẹ̀sìn tẹ́ gbà, ó ti reduce memory yín, ó ti reduce, ó ti palẹ̀ ayé yín rẹ́, ó ti pa ọpọlọ yín rẹ́. Ẹ lè ronú bí èèyàn mọ́, àfi bí ẹranko. Ẹ lè ronú bí èèyàn mọ́. Ẹ ṣé wọn kì í sọ̀rọ̀? Ṣé ta ni Ọlọ́run ò sọ̀rọ̀ sí Christian? Ṣé kò sọ̀rọ̀ sí àwọn Christian náà? Ta ló gbé lọ ilé ẹjọ́? Ustaz Jamiu Adégúnwà tó ti ń sọ̀rọ̀, tó ti ń ba Christianity jẹ́, ta ló gbé lọ ilé ẹjọ́? Pásítọ̀ mélòó ló gbé lọ ilé ẹjọ́? Malam Yusuf Adépọ̀jù tó ń pe Jésù Kristi lólè alágbàdo, tó máa pa tó ìtàn, tó máa dá orí Bible kólẹ̀, tá máa pa, tá máa náà ṣe debate, tá máa dórí Bible kólẹ̀, Bible tí ó mọ̀, tó máa misinterpret ẹ̀ láti propagate lies, láti propagate lies, tó máa dorí ẹ̀ kodò. Àwọn wo ló gbé lọ ilé ẹjọ́ náà? Àwọn Kìrìsìtẹ́nì. Ǹjẹ́ PFN gbé lọ ilé ẹjọ́? Ǹjẹ́ CAN gbé lọ ilé ẹjọ́? Ta ni Ọlọ́run ló sọ̀rọ̀ sí ilẹ̀ ń gbé lọ ilé ẹjọ́? Ẹ̀ tí wàá tán bẹ̀, ẹ̀ tí wàá mú, ẹ̀ tí wàá gba mosquito net kúrò lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì tó jẹ́ counsel fún Tani Ọlọ́run, ẹni torí pé ọkọ ẹ̀ ló lọ ń defend ẹni tó ń tako Islam. Ẹ̀ lójútì, ẹ̀ lójútì. Ìwà pálapàla ti kún ọwọ́ yín. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà, tí wọ́n ń ṣe live show, ẹ máa máa lọ flag program wọn down. Ọjọ́ wo lẹ ti rí àwọn tí ẹ̀ ń flag program wọn down kán á máa flag program yín down? Ẹ̀yin máa ṣe program wọn máa já gerege. Táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ tán ti ń correct yín, ẹ máa máa lọ flag ẹ̀ down. Ẹ̀ní jẹ́ kán rí viewer tó pọ̀, ẹ máa máa reduce viewership wọn. Ìwà pálapàla wà lọ́wọ́ yín. Ẹ nífẹ̀ẹ́, ẹ ní ìfẹ́, ẹ ní ìfẹ́. Ẹni bí ní yóò yẹ kán bá yín wí, ẹni bí ẹni àsùtánì ní ẹ ti ń fẹ́ jẹ́ ká máa gbàgbọ́. Gbogbo àwọn tó ń ṣe program lórí YouTube tá à ń wò tán ní pé Jubril kọ́ lórí ìfíl ló ń bá Muhammed sọ̀rọ̀, pé Sátánì ló ń bá Muhammed sọ̀rọ̀. Ẹ ti fẹ́ ká máa gbàgbọ́ torí ìwà Sátánì lẹ̀ ń wù. A dẹ̀ ń ṣẹ́nu pé àfẹ́ sọ̀rọ̀ torí àwọn mùsùlùmí tá a ní tó jẹ́ ọ̀rẹ́. Irú èmi báyìí tó yẹ pé bàbá bàbá mi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti lé ní 100, ó ti kọjá 100, ó ti lé ní 100 years. Bàbá bàbá mi, this it should be about 120 years ago. Bàbá bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ tó ń fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Bàbá bàbá mi yẹn Christian ni. Ṣé kébì náà wá gbéra tàbí kí lọ bá àwọn ẹbí mi ta jẹ́ Christian ta wà ńlẹ̀ yẹn, ta nílé ilé bàbá bàbá ẹyẹ sì wà báyìí? Àmọ́ náà fi kọ́ mọ́ṣáláṣí yẹn títí dòní o. Àmọ́ ni ibẹ̀ yẹn ti dìlú gan nísìn o, ó ti dìlú bẹ̀t. Àmọ́ tán fi kọ́ nígbà yẹn olóṣù wà ń bẹ̀. Àmọ́ náà fi kọ́ ilé bàbá bàbá wa yẹn, torí bí oko ló ṣe rí ńgbà yẹn. Àmọ́ náà fi kọ́. Ṣé káwa náà ká wá gbìmọ̀ pọ̀, ká foríkorí, ká nípa àwọn kan sọ̀rọ̀ sí Christianity, wọ́n sọ̀rọ̀ sí Christianity, ká lọ lé àwọn Muslim yẹn kúrò pé àfún wọn nílẹ̀ mọ́, ilẹ̀ tó yẹ pé bàbá bàbá ló fún wọn? A lè gbà mọ̀ náà. Bí àwọn Hamas tán ní kí àwọn ọmọ Israel kan kúrò ní Báṣíbà, tó yẹ pé bàbá bàbá Abimelech ló fún un nílẹ̀ yẹn, and that land is the eighth largest population ní Israel lónìí, ní city yẹn, Báṣíbà. Ẹ kì í ní àròjinlẹ̀, ẹ kì í ní àròjinlẹ̀. Ó dùn mí gan, ó dẹ̀ bà mí nínú jẹ́. Mo ní màá jẹ́ káwọn aráyé gbọ́ eléyìí. Àárọ̀ yìí ni mo gbọ́ interview yẹn tí lọ́ọ̀yà Olóbì tó interview ẹ̀. Àárọ̀ yìí kí n tó jáde ni mo gbọ́ bẹ́ẹ̀. Mo kàn dákẹ́. Ó kàn bà mí lọ́kàn jẹ́ ní tí bá ti ń rò pé báwo ni Nàìjíríà ṣe rí báyìí, báwo ni Nàìjíríà ṣe rí báyìí. A ní pé ká máa gbé pọ̀ pẹ̀lú ìfẹ́, pẹ̀lú àlàáfíà. Àwọn wèrè yìí, wọn ò ní gbà.
Àwọn náà ló ń da Nàìjíríà rú. Ẹ àwọn Christian á máa ṣe, wọ́n máa ṣe ìsọjí, deliverance, gbogbo ẹ̀ kankan, afọ́jú alájú o, adití agbọ́ràn o, ẹ máa bọ̀ o, ẹ máa ṣe kínní. Ẹ̀yin ò ní ṣe yẹn, ẹ tí wọ́n máa counter wọn pé wọ́n lo agbára òkùnkùn náà fi ń lajú. Ìwọ náà ò ṣe lágbára ìmọ́lẹ̀, ò ṣe lágbára òkùnkùn kí wọ́n náà fi lajú. Kì í ṣe pé mò ń support ẹ o, kì í ṣe pé mò ń support kí wọ́n máa lo kínní o. Agbára Ọlọ́run wà tòótọ́ tó ń ṣiṣẹ́ ìyanu. Ẹ àwọn Christian, wọ́n á ṣe ìsọjí, ìsọjí níbí, ìsọjí lọ́hùn, ìsọjí revival. Wọ́n á máa pèèyàn sínú ẹ̀sìn ìgbàlà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú kínní. Ẹ̀yin ìpalẹ̀ máa fi múyàn wọnú ẹ̀sìn. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ tún máa counter wọn. Ẹ ti tako oníṣẹ̀ṣe, tako oníṣẹ̀ṣe, tako oníṣẹ̀ṣe, kò sún yín. Kìrìsìtẹ́nì lẹ́ tí wọ́n ń tako oníṣẹ̀ṣe. Bá rí bẹ́ẹ̀ ṣe náà dandan lórí íńtánẹ́ẹ̀tì, á rí gbogbo náà dandan tẹ̀ ń ṣe náà. Ó kàn pé gbogbo nǹkan ní ọkọ nìyàn máa ń dá sí. Á rí gbogbo náà dandan tẹ̀ ń ṣe, àtàwọn àfáà kan táwọn máa jáde, táwọn máa sọ̀rọ̀, táwọn máa sọ yẹ nonsense. Á rí gbogbo náà dandan tẹ̀ ń ṣe, á rí náà. Ṣìbá kan dákẹ́ ni, àmójúkúrò ló pọ̀ nbẹ. Ẹ tí pásítọ̀ kan bá dìde nísìn, tó bá ń counter yín, tó bá ń lecture yín, tóun náà wá ń ba Islam jẹ́, ẹ máa gbógun tì í, ẹ máa ní pé ẹ fẹ́ arrest ẹ, ẹ máa rí ibi tẹ́ bá ti rí, ẹ fẹ́ pa. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ máa pààyàn, ẹ fẹ́ kan dákẹ́. Tí wọ́n bá wá ń sọ̀rọ̀, ẹ fẹ́ máa bẹ́ wọn lọ́rùn. Ẹ n tó ti ju tó ti Nàìjíríà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìnyí, bí yẹ̀yẹ́, bí yẹ̀yẹ́, bí yẹ̀yẹ́, bí wèrè, bí wèrè, bí wèrè. Àwọn ará ìlú òyìnbó, wọ́n wò wá bí wèrè, bí monkey. Adẹ̀ ń wò wá bí wèrè, bí monkey. Ẹ àwọn wà bí wèrè, bí monkey. Wọ́n á lọ ìlú wa, wọ́n á lọ máa kó góòlù wa, wọ́n á máa kó góòlù wa, ẹ máa fún wọn lẹ̀, wọ́n á máa jí góòlù wa kó, wọ́n á máa wa góòlù wa, wọ́n á máa kó wá sílùú wọn, wọ́n á máa fi ṣe owó ńlá, wọ́n tún máa fi ṣe nǹkan, wọ́n tún máa padà tà fún wa. Wọ́n máa bà gbogbo ilẹ̀ wa jẹ́, gbogbo kó wa jẹ́. Ẹ ní sọ̀rọ̀, ẹ lè dánrọ̀ ẹ̀wò nílùú wọn, wọn bí í da ṣé wọ́n fún ẹ, tí wọ́n tiẹ̀ máa fún ẹ ní certificate pé kò fi ṣe irú nǹkan báyìí ni. Ẹ àkọ́ máa ṣe bí wèrè, bí wèrè, bí wèrè, bí wèrè, bí wèrè. Ẹ wá lọ gba mosquito net kúrò lọ́wọ́ ìyàwó tani, ìyàwó lọ́yà Olóbì, wípé torí pé òun ló ń pé lọ́yà Olóbì ló ń support ẹ, ló ń defend Tani Olohun ní court. Ẹ lẹ́mìí ìdáríjì. Ẹni tó wù, àwọn tó wùwà yẹn tán gba mosquito net yẹn padà. Tí lọ́yà Olóbì bá fẹ́ ṣe bí Muslim ní lọ́yà Olóbì, kẹba lè rí pé akatakítì ẹ máa fi kó bá àwọn tí kì í ṣe Muslim, ẹ tún máa fi kó bá Muslim ẹgbẹ́ yín. Ẹ ń fi yẹn kó bá Muslim, ẹ mùsùlùmí ẹgbẹ́ yín, ọmọ ìyá yín, pé òun ló ń defend Tani Olohun ní court. Ẹ fún ìyàwó ẹ ní mosquito net torí pé wá discover pé ìyàwó lọ́yà Olóbì tó ń defend Tani Olohun ní court ni. Ẹ discover bẹ́ẹ̀, ẹ wá gba mosquito net yẹn padà kí ẹ̀fọn lọ jẹ àwọn ọmọ lọ́yà Olóbì, kí ẹ̀fọn pa wọ́n, kí wọ́n kán ní malaria, kí ẹ̀fọn pa wọ́n. Ẹ ní àánú, ẹ ṣèyàn èrè, ẹni bí ní ẹ̀yin mùsùlùmí, ẹni bí ní, especially ẹ̀yin alákatakítì, ẹni bí ní, ẹ lẹ́mìí Ọlọ́run. Kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tó pé. Èmi gan ẹlẹ́ṣẹ̀ ni mí, èmi náà ní àṣìṣe tí mo ti ṣe, mo dẹ̀ ń bẹ Ọlọ́run, dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Èmi náà ń dáríjì àwọn tó ṣẹ̀ mí, kí n lè rójú rere Ọlọ́run, kí n lè rí ìyọ́nú Ọlọ́run. Bẹ̀tẹ̀ yín mùsùlùmí yìí ti pọ̀ jù, especially ẹ̀yin alákatakítí láti Kwara State, láti Ìlọrin yìí. Ẹni bí ni yín, ó yẹ kán bá yín sọ̀rọ̀ tòótọ́. Ẹni bí ni yín, ó yẹ kí ìjọba gbé ẹni yẹn, ẹni tó ṣe bẹ́ẹ̀. Tó yẹ pé ìjọba àní òfin ní Nàìjíríà ló ń jẹ́ kí gbogbo ẹ máa rí báyìí náà. Kò sí ìjọba. Ẹ wo vice president wa, ṣèbí SAN ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, vice president wa fún Buhari, senior advocate of Nigeria, SAN, ẹni tó jẹ́ pé ó wà ní custodian of law, tó jẹ́ custodian of law, tó mọ̀ nípa òfin, tó bá ǹjẹ́ òfin fún, ǹjẹ́ justice wà? Where is the justice in Nigeria? Ẹ ò bọ́n ṣe ń ṣàwọn èèyàn. Ǹjẹ́ ó fight fún wọn? Kò sófin Nàìjíríà náà. Tó ẹ́ pé òfin wà, ẹni tó ṣe irú wà yẹn, tó àwọn tó gba mosquito net yẹn padà kúrò lọ́wọ́ ìyàwó lọ́ọ̀yà Olóbì, ó yẹ kán sentence, ó yẹ kán lọ sẹ́wọ̀n sí, ó yẹ kán lọ sẹ́wọ̀n sí, ó dẹ̀ kán yọ wọn kúrò níbi iṣẹ́ ìjọba. Àwọn tó ń ba ìjọba jẹ́ gangan nìyẹn, tí ò jẹ́ kí ìlú lọ síwájú. Tó o bá dánrọ́ ẹ̀wò ní China, mo fi Ọlọ́run bá búra, ẹ̀wọ̀n ló máa kú sí tí wọ́n bá pa ẹ́. Tó o bá lè dánrọ́ ẹ̀wò pé nítorí ẹ̀sìn, torí pé ẹ̀sìn, ó wá lọ gba mosquito net kúrò lọ́wọ́ ẹnìkan, nǹkan tàbí nǹkan tán ní kan fún ará ìlú, ẹ̀wọ̀n ló máa kú sí tí wọ́n bá pa ẹ́. Kò dẹ̀ sẹ́ni tó máa gbọ́ kó. Làwọn á ṣe rándanrandan, ó tinú lójú gan, nǹkan ìtìjú gbáà ni. Ẹ wá lọ gba mosquito net kúrò lọ́wọ́ lọ́ọ̀yà Olóbì, ìyàwó lọ́ọ̀yà Olóbì, Ṣebí lọ́ọ̀yà Olóbì ló fẹnu ara ẹ̀ sọ. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ wo ìjà tó wà láàrin, ẹ wo bó wọ́n ṣe dàbí pé èdè àìyedè wà láàrin lọ́ọ̀yà Bank àti lọ́ọ̀yà Olóbì. Bóyá lọ́ọ̀yà Bank Christian ni, I don't know, bẹ́ẹ̀ mò ń wò ó, bóyá Christian ni, ṣùgbọ́n wọn ò fẹ́ kí Christian kó súnmọ́ ibẹ̀ yẹn àtọ̀. Wọ́n á ti máa threaten máa yẹn, wọ́n á ti máa instigate gan pàápàá. Tí máa yẹn ò bá gbà, wọ́n máa poison mind lọ́ọ̀yà Olóbì pé má gbà, má gbà, jẹ́ kó fọgbọ́n fọgbọ́n, jẹ́ kó lọ. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan táwọn people yóò lè ṣe torí ẹ̀sìn. Mo tan air condition yìí bẹ́ẹ̀ tí kíní yẹn jẹ́ kí n increase ó dẹ̀. Tí n bá increase kíní yẹn, ó máa affect audio. Let me reduce it. Ẹ ṣé irú wà báyìí dá nítorí Ọlọ́run? Ẹ gbogbo ọ̀nà ṣáá lẹ ṣáà ń gbà pé kán wò pé ẹni rẹ ní pé ẹ jàre, àbí pé ẹ mú ẹ̀sìn lẹ́sìn wálẹ̀, ẹ lọ máa ẹ máa sàsí wọn. Tásàsí ò bá ràn wọn, ẹ máa fẹ́ gbé wọn. Tẹ́ bá rí wọn gbé, ẹ máa bring flag, ẹ máa flag page wọn down. Tẹ́ bá rí yẹn ṣe, ẹ máa sọ pé ẹ kán dákẹ́, kán dákẹ́, kán má sọ̀rọ̀. Oríṣiríṣi ọ̀nà. Mo fi Ọlọ́run ọba búra, ọba tó dá ayé tó dá ọ̀run, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló yọ mí nígbà tí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ṣẹlẹ̀ yìí tá a bẹ̀rẹ̀ sí dá sí yín tó ń ṣe fún mi. Àwọn àáfàá mẹ́rin ni mo rí. Mo fi títóbi Ọlọ́run búra, ọba tó dá ayé tó dá ọ̀run, ó ń gbọ́ tí mo sọ yìí. Mo fi títóbi Ọlọ́run búra, ọba tó lẹ̀mí mi, mo fi búra. Àìmọye nǹkan tí yàn ń rí, àìmọye nǹkan tí yàn ń rí, àìmọye nǹkan tí yàn ń rí. Àwọn àáfàá mẹ́rin tó ń wé láwàní tó ga tí mo rán mi lè mi ìfẹ́ dárúkọ wọn. Ẹ tó wá ń ka kinní sólù ẹ̀ lórí, tó ń ka kéwú sólù ẹ̀, tó ń ka kinní ẹ̀, kí wọ́n ti máa ń pe kinní yìí sí sólù ẹ̀ lórí. Ẹ orí ìyá mi ló yọ mí, ẹlẹ́dàá mi ló yọ mí, Ọlọ́run ìyanu ló yọ mí. Kó tó di pé ó bu wọ́n lọ́wọ́ tí mo tají ní tí mo fi gbé, tí mo gbé dìde gan pàápàá, ọwọ́ tó gbé mi dìde gan pàápàá, mi ì mọ bí tọ́wọ́ yẹn ti wá. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mo rò pé mi ì mọ̀, èmi ẹlẹ́ṣẹ̀, èmi náà tí mo ti ṣe àwọn mistake kan, mistake ṣé bá ti ṣe jayé sẹ́yìn ní ta ti ṣe gbẹ ní ká máa sọ ní àbẹ̀wò ẹ́. Ọlọ́run ló yọ mí. Ìgbà tó bá ń ṣe irú nǹkan ẹbẹ ẹsẹ̀ mi, àìmọye irú bẹ́ẹ̀ tó máa ṣe sáwọn èèyàn káàkiri káàkiri káàkiri, tó máa sátìrà, tó ń sátìrà sólú ẹ̀, tó ń ṣe kínní. Ẹ nífẹ̀ẹ́ ẹni bí ní, ẹni bí ní. Ọlọ́run bá ń gbọ́ mi tí ẹ̀sìn tí ẹ ti sú mi gan báyìí, ẹ̀sìn ti sú mi, Ọlọ́run, ẹ̀sìn ti sú mi, ẹ̀sìn ti sú mi. Ó kọ́ ẹ pé àwọn encounter mi tí mo ti rí pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú kinní, pẹ̀lú tá a ti fi hàn mí, ó tán. Ẹ̀sìn Buddhist nílùú China ni ìbá máa ṣe, torí ẹ̀sìn àlàáfíà ni, tàbí kí n lọ máa ṣe ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé, kí kúkú padà sí ẹ̀sìn bóyá ti ìdílé ìyá mi ni o, àbí ti ìdílé bàbá ẹ. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ wá lọ gba mosquito net tẹ fún ìyàwó lọ́ọ̀yà Olóbì, ẹ lọ gba padà nítorí pé ọkọ ẹ ló ń defend kínní. Ṣẹ́yìn lẹ ní mosquito net tán ní kẹ́ pín yẹn? Ṣé Islam ló ní? Tó yẹ pé Islam ló ní, ok. Tó yẹ pé àwọn mùsùlùmí ló ní, ok. Tó yẹ pé owó àwọn mùsùlùmí náà fi rà, ok. Bẹ̀tọ́ yẹ pé owó ìjọba, owó tax, owó epo wa ni, wọ́n á gbé yín o, wọ́n máa gbé yín. In fact, bóyá ká tiẹ̀ competition against kìíní yẹn gan pàápàá ẹ́. Tó yẹ pé UNICEF ló ní kó máa pín mosquito net yẹn, tẹ́ wá fi hùwà burúkú báyẹn torí ẹ̀sìn, tẹ́ fi fún àwọn yẹn, tẹ́ ń fi tẹ̀sìn ṣe. Ńgbà tẹ́ bá ń ṣe báyìí, ó mì pé àwọn tẹ́ bá máa fún ní mosquito net yẹn gan pàápàá, ó mì pé àwọn Muslim lẹ́kọ̀ọ́ máa consider jù tó bá wà lọ́ndà yín ní Ìlọrin. Ó mì pé kẹ́ tó fún àwọn Christian tàbá àwọn oníṣẹ̀ṣe, ẹ ti kọ́kọ́ máa fún àwọn Muslim. Ó mì pé ojúlẹ̀ ń wò tẹ́ fi ń pín kinní yẹn, tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, tíjọba ò dẹ̀ sọ bẹ́ẹ̀. Àyàfi tó wáyé pé àti Saudi Arabia nìkan ni mosquito net yẹn ti wá, ok, kò sí problem. Tàbí tó wáyé pé ẹ̀yin mosque, ẹ̀yin Muslim lẹ́ni lẹ dáwọ́ ẹ̀ tẹ̀ ń kú fún, ok. Bẹ̀tọ́ wáyé pé owó UNICEF ni, tàbí United Nations ni, tàbí World Trade Organization, World Health Organization ni, tàbí àpò ìjọba Nàìjíríà ló ti wá, owó tax wa lẹ wá wùwà báyìí, ó yẹ kán gbé yín, ó yẹ kán gbé yín. Ẹni bí ní Ẹni bímọ nàka ní ẹ ní ẹ̀mí Ọlọ́run nínú. Ẹ wo Jésù Kristi tẹ́ ń bàjẹ́, táwọn Malam Yusuf tó ń bàjẹ́ gba tí gbogbo wọn. Ẹ wo Jésù tó ń bàjẹ́. Jésù Kristi ó lọ wàásù níta gbangba. Arákùnrin kan à ń pè ní Sákèrò, èèyàn kúkúrú ni, aràrá ni, kò lè rí Jésù Kristi dáadáa látọ̀kan. Ó wá gun igi lọ láti máa rí Jésù Kristi. Agbowó òde dẹ̀ ni, agbowó òde ni, he was a tax collector. Ó wá gun igi lọ. Jésù Kristi wá rí. Jésù Kristi wá sọ pé, "Sákèrù, sọ̀kalẹ̀ wá, torí lónìí ni ìgbàlà wọnú ilé rẹ̀." Ó dẹ̀ rí gbàlà. Jésù Kristi wá wọnú ilé ẹ̀, ó lọ bá jẹun, ó lọ bá mu. Gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n ń condemn Jésù Kristi. Wọ́n ní, "Ah, ṣe bọ́ èèyàn Ọlọ́run ló pera ẹ̀, báwo ló ṣe lọ ń bá ẹlẹ́ṣẹ̀ jẹun? Ṣé o mọ̀ pé agbowó òde lẹ́yìn ẹni ni?" Àwọn agbowó òde yẹn náà, àwọn náà máa ń gba rìbá, wọ́n máa ń gbowó ẹ̀yìn, wọ́n máa ń ṣe yamayama náà, wọ́n lè máa ń record gbogbo owó tó ń bá rí gbà. Bó ṣe ń ṣẹlẹ̀ ní liaison office náà ní Nigeria of today, bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìjọba, ara nǹkan tó jẹ́ kí ìjọba lọ síwájú nìyẹn. Owó tó yẹ kó máa wọlé sápò ìjọba, àpò àwọn kan ló ń wọlé sí. So Sákèrò náà ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, táwọn ọdẹ mọ̀ pé báwọn agbowó òde ṣe máa ń ṣe nìyẹn, àwọn tax collector. Jésù ní ó ní kọ́ máa dá lẹ́kun o. Ó ní torí àwọn wọ̀nyí, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tó ti sọnù, gbogbo wọn, torí wọn ni mo ṣe wá. Ó fi ìfẹ́ hàn. Ìgbà tó tún máa mú obìnrin kan náà onípanṣágà tó náà fẹ́ lẹ̀kúta mọ́, ó dà pé Mary Magdalene yẹn, òun ló di Mary Magdalene lára àwọn ọmọlẹ́yìn Jésù Kristi later later. Tẹ̀yìn àáfàá kan tẹ̀ ń sọ pé Jésù Kristi ń bá sùn, wọ́n tún ní Jésù Kristi ń bá Mary Magdalene sùn, wọ́n ní àlè ẹ̀ ni, wọ́n ní wọ́n yọ kúrò ní Bíbélì, oríṣiríṣi nonsense báyẹn. Ẹ́ kí nígbà tó fẹ́ pa Mary Magdalene, Jésù Kristi wípé ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí, kó jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa sọ̀kúta lu. Ọ̀kọ̀ọ̀kan ní gbogbo wọn lọ, torí kò sẹ́ni tí ò dẹ́ṣẹ̀. Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ìpọ́n nípa bàbá ẹni tó máa dúró kò sí. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń ṣe rán dandan yìí, tẹ̀ ń sọ pé ẹ̀ ń jà fọlọ́ yìí, ẹ ṣé ẹ̀ dẹ́ṣẹ̀ fọlọ́run? Ṣé ẹ̀yin gan kì í ṣe ẹlẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ṣé tọ́lọ́run bá ní kóun pa yín dànù, ṣé ẹ máa wà nílé ayé báyìí? Ẹ wá sọ pé ẹ̀ ń jà fún ẹ̀sìn, ẹ̀ ń jà fọlọ́run, ẹ̀ fún ìyàwó lọ́ọ̀yà Olóbì ní mosquito net torí pé ó ń defend Tani Ọlọ́run. Ẹ ṣẹ́yìn ò dẹ́ṣẹ̀ rí? Tani Ọlọ́run ẹni pé ó dẹ́ṣẹ̀, ó ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn. Ṣẹ́yìn ò dẹ́ṣẹ̀ rí? Ṣé ẹ̀ dẹ́ṣẹ̀ sọlọ́run rí? Ẹ wá búra tó yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹni mímọ́ ni, áńgẹ́lì ní, màláìkà ní. Ẹ wá búra wípé ẹ dẹ́ṣẹ̀ rí o, pé tẹ bá dẹ́ṣẹ̀ rí, kíkú pa yín dànù, kẹ má jèrè láyé. Pé tó yẹ pé ẹ dẹ́ṣẹ̀ rí, kẹ má rí bá ti ṣe. Ẹ wá búra kẹ ṣe pé ẹ má tiẹ̀ lo Quran lásán, ẹ bá ṣe kinní kan, ẹ kàn bọ́ sábẹ́ òrùn kẹ ṣe pé wípé tí ẹ bá dẹ́ṣẹ̀ rí, kíkú pa yín dànù. Àtẹ̀yìn àfa, gbogbo ẹ̀yin tẹ́ lọ gbé Tani Ọlọ́run yìí, àtẹ̀yìn tẹ́ fún ìyàwó lọ́yà Olóbì, tẹ́ fún ìyàwó lọ́yà Olóbì ní mosquito net torí pé ẹni pé ó ń defend Tani Ọlọ́run. Ọlọ́run lẹ́yìn ń jà fún àbí? Ẹ kì í ṣe ẹlẹ́ṣẹ̀ àbí? Ẹ Tani Ọlọ́run ṣẹ̀yìn, ẹ̀yin ò ṣe Ọlọ́run àbí? Tó ẹ pé ẹ ṣe Ọlọ́run rí, ẹ wá búra kẹ ṣépè pé kíkú pa yín dànù, kájà kálárùn kó ṣẹlẹ̀ lórí gbogbo yín lórí, kí ilẹ̀ gbóná ìgbóná kó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin àti gbogbo ìlú tó ti ń ṣe yamayama yìí, kí ìgbóná kó ṣẹlẹ̀, kí ilẹ̀ rírì kó ṣẹlẹ̀, kí ebi bẹ̀ sí pa wọ́n, kíkú pa gbogbo yín dànù. Tó ẹ pé ẹ dẹ́ṣẹ̀ rí, tó ẹ pé ẹ dẹ́ṣẹ̀ sọ́lọ́run rí. Èmi ò lè ṣẹ́ ìpè yẹn torí mo dẹ́ṣẹ̀ dáadáa, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ̀tẹ̀ yẹn wá búra kẹ wá ṣépè bóyá ẹ̀ kì í dẹ́ṣẹ̀. Ṣèbọ́ Ọlọ́run dáríjì gbogbo wa? Ọlọ́run tẹ wá nípẹ̀ ń sìn yẹn, ẹ̀ ṣé wàá máa wo àkókọ́ṣe lára ẹ̀? Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló máa dúró? Ẹ́ bọ́ọ̀lù ẹ̀yin àfáà ṣe ń ṣe yánmọ́yánmọ́ báyìí? Let me just stop, let me stop. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ, bẹ̀dẹ̀ mi máa ń consider àwọn èèyàn torí data tí wọ́n nìsín, àmọ́ bí owó ṣe rí nílẹ̀ Nàìjíríà, àmọ́ gbogbo ìṣe rí. So ká máa sọ̀rọ̀ sọ̀rọ̀, ká máa ṣe kíní, ká máa waste time yàn, mi like ẹ̀. Ẹ wá lọ gba mosquito net kúrò lọ́wọ́ lọ́yà Olóbì, ìyàwó lọ́yà Olóbì, pé ẹ̀ ní fún, torí pé ọkọ ẹ̀ ń defend Tani Ọlọ́run tó ń tako Islam ní court. So kí mosquito kó jẹ àwọn ọmọ lọ́yà Olóbì kan ní malaria, kó tún bẹ̀ sí náwó, kó ṣe kíní, tàbí kó má gbọ́ ẹ, tàbí Ọlọ́run ní jẹ́ ká rí o pé kíkí malaria wá pa ọ̀tá àwọn ọmọ yẹn. Ẹ ṣé nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn?
Lọ́yà Olóbì tó tún jọmọ ìyá yín, tó tún jọmọ ìyá yín inú ẹ̀sìn, ẹni tó kéwú, ó tiẹ̀ sọ, ó ní ìmáàmù Ọ̀fà gan pé ṣèbọn níta ni Ọlọ́run sọ̀rọ̀ sí, pé bàbá ò tiẹ̀ rí yẹn rò ẹ́, pé bàbá yẹn ò rí, bàbá yẹn pé òun tiẹ̀ òun kéwú gan lẹ́yìn ìmáàmù Ọ̀fà ẹ́, pé ṣèbó sọ̀rọ̀ sí bàbá òun náà lẹ́wà gba mosquito net lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ lọ́yà, ìyàwó lọ́yà Olóbì. Nǹkan kan wà nù lọ́yà Olóbì yẹn, torí bọ́n ṣe interview ẹ̀, ojú ẹ̀ pọ́n. Nǹkan kan ń ṣẹlẹ̀ tí lọ́yà Olóbì yẹn ò fẹ́ jẹ́ tú síta, tó ń wo torí Islam, tó ń wo torí Islam ẹ́. Ṣèbí ọmọ ìyá yín nínú ẹ̀sìn náà lẹ tún fìyà jẹ yìí. Ibi tẹ̀tí èèpà ń parẹ́, ó lóun pajá, torí pé ẹ̀ ń gbègbèsẹ̀ pé ẹnìkan kò sínú ẹ̀sìn mọ́, ó bu yín, ó ṣe kínní, ẹ wá ní lára, ẹ tún wá fi ní ọmọ ìyá yín náà lára. Ìyá ta ni Ọlọ́run? Ṣèbí ọmọ ìyá yín nínú ẹ̀sìn náà ni. Èèpà ń parẹ́, ó lóun pajá. Ẹ lé ẹ̀mí Ọlọ́run, ẹ̀yin àfa yìí, ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀yin Muslim alákatakítì. Ẹ lọ kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ẹ lọ máa wọ àwọn pásítọ̀ ẹgbẹ́ yín bọ́ yẹn ń ṣe. Ẹ lọ máa wọ àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ́ tuntun tó tọ́ni òkè ṣe tàwọn tó ń bẹ́ rí èèyàn o. Àwọn tó ń bẹ́ rí èèyàn gan tá à ń pè, tá ń pè ní ra wọn ní kínní, mùsùlùmí ni wọ́n, most of them mùsùlùmí. Ẹ wọ àwọn lọ àfa tán múlẹ̀ ní yọ́mẹ́ta ẹ̀ ní apẹtẹ tán lọ gé orí sọ̀víọ̀ kan ẹ, Muslim ni wọ́n. Kó tó di pé yẹn kan ṣẹlẹ̀, ìkan tún ti ṣẹlẹ̀ ẹ. Àfa yẹn nísìnyí báyìí, wọ́n ti lé kúrò ládùúgbò kún ọ̀fẹ́ rí o. Tó bá tiẹ̀ bọ́nú ẹ̀, kò tiẹ̀ lè bọ́nú ẹ̀ náà, ẹ̀wọ̀n ní straight, ìdájọ́ kú náà máa dá fún àfi tọ́lọ́n bá ṣàánú ẹ̀. Bẹ̀tẹ̀ tó ti pa ńkọ́? Kò sí kan tọ́lọ́run lè ṣe o. Ọlọ́run lè ṣàánú wọn, àṣehùn lọ́lọ́run ẹ tán lọ bẹ́rí èèyàn. Ẹ̀rí yẹn sọ, ẹ̀rí yẹn sọ. Inú ẹni tó bẹ́rí èèyàn àtẹni tó sọ̀rọ̀ sí yín lásán tó bu yín, ta lẹ lẹ́ṣẹ̀? Ta ló yẹ kẹ́ foríjì? Ẹ wá lọ ń gba mosquito net kúrò lọ́wọ́ ìyàwó lọ́yà Olóbì, wípé torí pé ọkọ ẹ̀ ló ń defend Tani Ọlọ́run tó ń tako Islam ní kóòtù. Ó yẹ kán arrest ẹ̀yin tẹ́ wà báyìí, ó yẹ kán arrest ẹni bí ní èèyàn àlù Sátánì lẹ́ ń worship, ẹ̀ worship Ọlọ́run. Ìwà tẹ́ wù yìí, ìwà Sátánì ni, kì í ṣe ìwà bí Ọlọ́run. Ìwà Sátánì ni. Àrùn ojú ni, kì í ṣàrùn imú. Ìwà Sátánì lẹ wù, kì í ṣe ìwà Ọlọ́run. Ẹ nífẹ̀ẹ́,